Ẹ̀gbin ó ń yọ̀rọ̀. Àìfinipe ní àìfèèyàn pèèyàn tó mú kára oko sán bàǹtẹ́wọ̀lù. Ká ń sán yangan fún ọ tó ní tẹ̀kọ rẹ̀ òṣòro. Èmi pé mo fẹ́ lolẹ̀, ìwọ pé pẹ́pẹ́sẹ́ o, àwọn mọ̀lẹ́bí rẹ kan ló nílẹ̀. Ta ni ọ́, ta ni mọ̀lẹ́bí rẹ, ta nílẹ̀?
Kábíyèsí, bẹ́ẹ̀ mọ́ pé oúnjẹ tó bá tọ́ sọ́mọ àyè gbé fẹ́ rú ni. Ìtẹ̀mí náà jogún lọ́wọ́ mọ̀lẹ́bí mi nù. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí olúwa mi, ẹ bá jẹ́ àfi sùúrù yanjú ọ̀rọ̀ yìí. Ẹ ṣe sùúrù, kábíyèsí.
A wà fi sùúrù yanjú rẹ̀. Ẹ fẹ́ kí n gbójú àgàn sí yín. Ó ti wá dà. Ẹ̀yin ẹ sọ, ẹ lọ gbalẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Nìkan ìfẹ́ rí ọmọ láàfin àbí gbogbo sàkání ààfin yìí mọ́ títí tó fi jáde láyé. Ẹ gbà.
Ẹ bá ṣèlú rẹ̀. Kẹ́ni ayé kan lè ní ṣayé rẹ̀ o. Ẹ bá ṣèlú rẹ̀. Torọ́ba tó jẹ́ tí ìlú rojú o. Ẹ bá ṣèlú rẹ̀. Àtẹ̀yí tó jẹ́ tí ìlú kan nira.
Bọ́dẹ.
Ẹ bá ṣèlú rẹ̀. Ìtàn ni ó ròyìn wọn tó bá yá o. Ẹ bá ṣèlú rẹ̀.
Àbí a rí kan nínú yín táwọn ẹbí rẹ̀ ń lolẹ̀ lọ́wọ́?
Kábíyèsí o, kábíyèsí.
Adẹ́rìíkẹ́ ọba iná làlàlà eruku ẹ̀ lálá ó jọba ìlú
Ilé.
Ẹ̀yin tó láyé mojúbà o, ìbà tígí lọ́jọ́ tí kòkò lámọ̀ ìyí ayídọ́ ẹ mọ́ yí kòkò, bẹ́ẹ̀ bá yí kòkò bẹ́ẹ̀ inú alámọ̀ àbàjẹ́. Mo dojú ọ̀rọ̀ tí lékè omi, mo dòṣì bàtà tí lékè odò, takẹsẹ́ ní ìṣẹ́ láwùjọ ẹ̀fọ́, tìjímẹ̀rẹ̀ ní ìṣẹ́ láwùjọ ọ̀bọ. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ní ilẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni afọwọ́fọnà kè é rojú múnádélé, bẹ́ẹ̀ ni ẹ̀là ìlẹ̀kẹ̀ òrójú àtòkùbọ̀, òní máa pa ọ̀la máa pa, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pẹ̀kúrò ojú ọ̀nà ẹnu ẹnu. Ògún ooo, ògún lákàáyé òṣìmọlẹ̀, òlómi lẹ́fẹ̀ẹ́ jẹ̀wẹ̀, òlásọ nílé fi mọ̀kímọ̀ bọ́ra. Ẹjọ́ ọba Adẹ́rìnkẹ́ ni mo fẹ́ fi sùn ó. Bẹ́ẹ̀ ni ọba Adẹ́rìnkẹ́ ó ti ṣe tẹ́nì kò ṣe rí, ó sì di dandan kó rí tẹ́nì kò rí rí. Ọba Adẹ́rìnkẹ́ owó mi lẹ̀ túrútú, ó gbalẹ̀kẹ̀ lọ́rùn mi, èmi balógun àwòrò ṣògùn ọlẹ́sùwọ́dù, èmi o.
Ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ jèbù rẹ, ẹ jèbù rẹ, ẹ dákun.
Ìwọ.
Okun èwo ruru káwàá.
Ọjọ́ gbẹ́nu ẹ dákẹ́, mọ́ sùn mọ́ mi o, kó o mọ́ fara kásá,